Set, sir. We are good to go.
Okay.
Wọ́n mi sọ fáwọn bọ̀, wọ́n ti ṣe tán.
Come on, get up. What do you want? What's your problem?
Sorry, sir. Thank you, sir.
All right.
Hey, honey, how do I look?
You know you always look good. But kò ṣe pé kó wá dára dúró sí ibà for ages. Make up kọ́ lójú fine man, come on.
Ṣé mo kàn ń ṣe finishing touches ni? Ẹ jọ̀ọ́ má bínú. How would you feel? Kí mi àtẹ̀jọ́ jáde ní káwọn yọrí mi kan ní, ah! Ìyàwó Chief Bádéjọ lélẹ́yìí. Ẹ̀mí ọ̀gá, obi tó wọ ẹrùn sí lélẹ́yìí.
Torí o fine mo ṣe fẹ́. That beauty is still there. So what's your problem? Mo mọ̀ pé o rẹwà mo ṣe fẹ́. Kì í ṣe torí make up. You're a beautiful woman. Ah, ó yẹ kó mọ̀ pé mò ń jẹ́ nǹkan tí ó dára. What's your problem?
Kọ́ ẹ̀ ránṣẹ́.
Look at you. Come on, let's go.
All right. Auntie, ajáde ẹsìn. Make sure you make food. Kò ní dákí, adé ká máa ránjú o.
All right, ma.
Bí ṣe sọ yẹn nù.
What a lovely couple.
Advice mo fẹ́ fún yín. Mo ò ní fẹ́ kẹ́ abuse privilege mo fún yín. Okay? Because mo mọ what education. Because I believe education is the backbone of all success. So, ẹ fara yín balẹ̀. Tẹ́ bá need anything, ẹ pè mí. Tó bá pè mí tí n bá gbàgbó yín, send me a text. Okay? Ah, ìrẹ́.
All right.
Fún wọn ní.
Thank you very much, sir. I really appreciate the effort you Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ah, you're welcome. Àmín.
And I promise pé I máa make you proud. We'll never disappoint you, sir.
That's good of you.
Thank you for always being there for us. Thank you, sir.
Yeah. All right, all right. Get in the car. Yeah. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n lórìṣà tá a bá ń bọ̀, tí a bá ń lọ́mọdé kúrò ń bẹ̀, àfẹ́kọ̀rìṣà yẹn parun ni. The same thing goes with businesses. Business tá a bá ń ṣe tí a bá fi kọ́ àwọn ọmọ wa, tó bá dojú ọ̀la, business yẹn máa collapse. Ìyẹn ni mo wá fi ro one plus one. Ni mo ṣe rò pé I bring my first child, my first son, pé kó bẹ̀rẹ̀ sí máa manage business mi. So that gbogbo mistake tó bá yìí ń ṣe, a máa tó ẹ sọ́nà. What do you think about that?
Ẹ ti sọ gbogbo ẹ̀ tán. Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán.
Àmín.
Àìmọye businesses tó jẹ́ pé tó bá ti dé stage kòkòrò tó bá tí wọ́n bá kú pé èèyàn tó sọ pé àsìkò tó fún mi láti. And bàbá ò lè ní èèyàn kí ń lọ́kànlẹ̀ kó máa fọwọ́ kó mi. Bàbá ò lè ní irú business báyìí lẹ̀ kó tó máa ní òun wá òun job seek káàkiri ìgboro.
Tàbí?
So it's something we both agreed, yeah, and I trust that you will do good judgment to it.
Daddy, ẹ ṣé gan.
Oh, you're welcome. Come on.
Mo really appreciate it. Ṣẹ́rí tí mummy sọ tó sọ pé mo ń wáṣẹ́ kiri, mo fẹ́ fi gain experience mi. But nísìnyí tẹ́tí sọ pé bá máa manage company, máa ṣe dáadáa. Mi dẹ̀ ní disappoint yín.
Oh, that's good.
Ẹ ṣé gan.
Oh, come on. Nǹkan pàpá èèyàn, nǹkan èèyàn ni. Nǹkan kan tí kò fẹ́ kó ṣe fún mi. Máa jayé ọlọ́ba kò ṣù ságà. Ṣé mo kọ́ tí ẹ mi? Má nítorí pàpá ẹ ló ní company kò wá náwó mi anyhow. I will not take that from you.
Mi ò lè ṣe bẹ́ẹ̀. Mummy náà understand na pé mi ò kí ń ṣe ọmọ nínàkúnà. Máa ń ṣe, máa ń dájọ́ náà.
But Daddy, what about me?
Oh, come on, you are my precious daughter.
Kí ló ń ṣe kékeré?
Ẹ jẹ́ kó mọ̀ mi sọ̀rọ̀, come on.
Why tó ṣe wípé every time tẹ́mi bá lọ sí school, ẹ máa máa fún mi ní token, token, token? Àwọn èèyàn dẹ̀ máa wọlé, máa fún wọn ní millions. Ẹ jẹ́ kó mọ̀ ní school pé daddy mi lówó, kí n máa náwó anyhow.
Ah, come on, kò yé ẹ ni. Ó máa ń da kéèyàn kọ́ ọmọ kó tún tún kọ́. Mo fẹ́ kó mọ value fowó ni. Tí n bá listen, listen, tí n bá kó fún anyhow, wàá kàn máa náwó anyhow, ò ní mọ̀ pé èèyàn máa ṣiṣẹ́ kó tó rówó ni. Mo ò pray such. Tó bá dọ̀là, tó bá lọ fẹ́ wrong person, as in tí ò lówó tó pàpà ẹ̀, what is gonna happen?
Kí ni? Kí ló fa ìwọ ni try and manage? Ah, kí ló Ọlọ́run ò ní jẹ́. Ẹlẹ́dàá tèmi kọ, ọmọ tèmi ò ní fẹ́fẹ́ kúfẹ́.
Àmín, àmín.
Ọkọ ọmọ tèmi ò ní, kò ní rìn ní gbègbè sàkání ìfẹ́kúfẹ́.
Àmín,
Ọmọ mi ò ní fẹ́ akúṣẹ̀.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́. Ọmọ mi ò ní gbégbé kúgbè.
Àmín. Àmín.
Ọmọ mi ò ní gbé egun ẹja.
Àmín.
Ó máa tinú ọlá bọ́ sínú ọlá ni.
Àmín.
Ó máa tinú owó báyìí bọ́ sínú owó ni.
Àmín.
Àmín láìkí irú ọ̀rọ̀ yẹn wo ni pé.
Àmín. You get it twisted.
Ọmọ àtọ̀ yìí kò ní, ọmọ àtọ̀ yìí, ọmọ àtọ̀ yìí.
Má tọ̀ ní mọ́ mi lọ́wọ́.
Àní gbàdúrà fún
What I'm talking about. Ṣé o ti ń jẹun?
Kí ni gómìnà kò ní jẹun àbí mo tó dàgbà tó yìí kò ní ọmọ ọdún mélòó ni mo gbóyún òun? Ọmọ ọdún mélòó ni mo gbóyún òun? Ọmọ ọdún mélòó ló kì mí mọ́lẹ̀ tí mo gbóyún òun tó ń ṣe? Gbogbo ayé ló mọ̀.
Nígbà tẹ́ ẹ̀ ń lé mọ́mì kiri, tí mọ́mì ní pé ẹgbẹ́ arọ́bà tẹ́ ní mi ò fẹ́ o, mi ò fẹ́ o, ẹ̀kọ́ mú mi ní ẹ̀kọ́ fi mí sínú mọ́mì mi, ẹ̀kọ́ ọkọ̀ lọ́yún.
Shut your mouth.
Èmi wá second.
Kò máa ti jẹ́ pé ojú kan náà ṣá ló náwó ẹ̀ sí. Ó mọ iye business tí Kọ́láwọlé ti gbé wá tí wàá kan dà sẹ́gbẹ̀ẹ́ kan. Ó mọ iye àwọn tí mo sọ pé ká lọ bá a máa lọ ṣe nǹkan mi tí wàá dà sẹ́gbẹ̀ẹ́. Inú ẹ̀ kàn dùn pé kó sáà máa jí láàárọ̀, ó mọ̀ sí kó kàn máa ní tí ẹ ṣàlàyé nǹkan tó ń ṣe fún wa náà fọ́ọ̀sì.
Ṣé wọn pé àìná ìwọ ló gbé mi débi o? Mo ti sọ fún ẹ pé nǹkan tó bá bá lẹ́nu ẹ̀ lélẹ̀, because this is not the first time, this is not the second time, this is not the third time time fi business lọ tó ń dá a padà báyìí. No, èmi kò sọ fún àwa ni pé ṣé nǹkan mi wà ń bẹ̀ ni kó jẹ́ ká mọ̀. Tó bá ní secret kankan tó wà ń bẹ̀, tó bá ní nǹkan tó ń fi pamọ́ fún wa tó kò fẹ́ ká ọ̀rẹ́ ẹ̀ mọ̀, kó jẹ́ ká mọ̀, and then we just stop bothering you. Period.
Chief Kọ́láwọlé.
Ó fi mi lẹ̀.
Chief Aina. Ọ̀rọ̀ ilẹ̀ ayé ò rí bẹ́ẹ̀ ṣe ń ro yẹn. Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀. Mo láwọn businesses oríṣiríṣi.
Business wo ló ní my friend tó jẹ́ ká gbádùn? Business wo ló tà tí mọ̀? Ìfún wo ló wà nínú ọ̀rà tí àwòdì kò ní mọ̀? Ó dẹ̀ sọ̀rọ̀ business business. Ṣé business ju àwọn tó ń pín envelope fún? Inú ẹ̀ máa ń dùn pé kéèyàn tó lé ẹ látàárọ̀ ọ̀dàlẹ̀. Jẹ́ n sọ kan fún ẹ. Bàbá Adédùbú tó ń ṣe bẹ́ẹ̀ ní Ìbàdàn tó máa ń tò tán jàmọ̀ láti gbó. Ó ní business míì tó ń ṣe. Tó bá ra àwọn farms ò ní ó tán bá sọ fún ẹ pé mi ló tó ò ní mọ̀. Àbó lè rò pé owó àwọn politician nìkan ló gbọ́kànlé ni. Ó gbọ́dọ̀ diversity kò mú mi mọ̀ bí kò ẹ̀kọ́ kan òun jẹ́bẹ̀ látàárọ̀ gbó báyà wà lóun lálẹ́ ẹ̀gẹ̀ bá lọ sí ní lálẹ́ ẹ̀gẹ̀, find another business kó jẹ́ ká ṣe ó wá ló ní business.
Ah, sórí ó sọ̀rọ̀ àjọ olóyè Sàràkí yẹn, ó tẹ́ lọ́rùn pé ẹ máa wá láràárọ̀, ẹ máa jẹun, ẹ máa gbà, eléyìí ṣubú, àfúnlówó gbé lọ hospital, eléyìí fẹ́ bímọ, àfúnlówó kó lọ bímọ lọ hospital. That is not what we are saying. Àwa náà ń ṣe the same thing now. Yes, àwa náà ń ràn yàn lọ́wọ́, but nǹkan tá à ń sọ ni pé báwa ṣe ràn yàn lọ́wọ́ yẹn, àwa tún diversify, àwa tún invest lórí business because ibẹ̀ ni returns ti máa wá. That's what we are telling you. Tó lè ṣe bẹ́ẹ̀ ni pé anyway, mo mọ̀ pé òun díbọn ló mọ̀ nǹkan tá à ń sọ.
Beauty of money is spending. Olówó tó bá lówó tí ò bá náwó ń ṣèkà fúnra ẹ̀. Ẹ wo, ẹ wo àwọn wà ń gbé kaná. And that is what I'm doing.
Ẹni nínú how nínú we invest properly. That's what we are talking about. Máa kí n kó máa náwó fún yàn, máa ra kíní fún yàn, máa dash owó school fees, máa ṣe everything. Ìjẹ́ kó náà sọ fún ẹ. When you want to spend money, like you said, spend wisely.
What is you guys' business in that? Kò sí nǹkan tó kàn yín, man. Let me live my life the way I want to live my life. That is where I choose to live my life, and that is my style. Owó lèmi mọ̀ ọ̀nà, àánú ni mo mọ̀ ọ́ ṣe. Is that clear?
Bàbá láàánú. Wait. Ṣé báà là ń bẹ sọ àwọn ẹlòmíì ò ní lè bẹ sọ? Á kí lọkùnrin ṣe tó jẹ́ pé gbogbo ó ń lásìkò wọn ni kò sígbà tá yóò ní tọ̀nà síbẹ̀. So get ẹ̀ sìn, òun á ṣàánú ṣe gbogbo ẹ̀. Sọ fún mi Bádìjọ, èrè wo ló fẹ́ rí gbà nínú àánú tó àwọn lè returns wo ló fẹ́ rí gbà?
Mi ì béèrè èrè lọ́wọ́ anybody. Ọwọ́ Ọlọ́run ni profit mi wà. Mo ò ṣe torí anybody now. Mo ń ṣe torí orí ara mi àtàwọn ọmọ mi ni. Orúkọ rere Ó sàn ju wúrà àti fàdákà lọ. I'm talking about kéèyàn ní orúkọ gidi, good name.
Ọlọ́run tó ń sọ yóò ní sọ̀kalẹ̀ látòkè láti wá fún ẹ returns o. It is what you invest in that will give you profit. Gbogbo ètò ìṣe yẹn, àwa náà ń ṣe o, ọlọ́mọdé àṣẹ lásán o.
You leave that to God. Ẹ jẹ́ àṣẹ fàájì, let's end this talk.
Ṣùgbọ́n kí mo sọ kí ni ká tó débi? Ṣùgbọ́n kí mo sọ ká tó débi?
Tijani!
Mo fọlọ́ bẹ̀ Tijani wèrè wo.
Yes, sir. Mẹ́ta ló wà bẹ́ẹ̀ tí kò sóò kan bẹ́ẹ̀, sir.
Okay, mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìkan wà ń bẹ̀, mo dot orí ẹ̀rọ pẹ̀lú red ink. Aha, ìyẹn àwọn motherless people's home lónìí.
Okay, sir. Okay, sir.
Make sure pé tó bá ti débẹ̀, direct on gangan kò ná sí.
Okay.
Okay?
Okay.
Ṣé ọmọ dáadáa o.
All right, sir.
Méjì yòókù lọ fi sí àwọn ibi tí mo ní kẹ́ lọ pa àwọn yẹn sí.
All right, sir.
Ọlọ́run á gbàdúrà gbọ́ wa.
Okay, sir.
That's good of you.
All right, sir.
Mo lọ mọ yìí, I need to take something.
Rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore.
So, òun fi style bú mi, right?
No, ah, kí ló fẹ́ fẹ́ bú No na.
Òun fi style ta sí mi. Is that what you're doing?
Mi ì lè rí ọkọ mi fín náà, ṣé bó ní Wàsíù Àyìndé ni mò ń gbọ́ ní orí kínní.
Ah.
Wo, wọ́n ní. Let's call a spade a spade and not a farming tool. A spade is a spade. Sórí àdè má bára wa gbé nílé kan má lè bára sọ tọrọ. Like, I am your wife. I've said this times without number. And I think it's high time I talked about it again. You can't keep spending money anyhow. Be Darosha. Eh? You cannot. This minute, tí ó bá ń ṣe àwọn motherless home ni bí ètò ìṣẹ̀ṣẹ̀ tó ń sìn. The next minute, ó lè jẹ́ old people's home. The next minute, ó lè jẹ́ àwọn destitute. What is the problem? Kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ni ìjọba bínú, kí ló máa fi òpè gbogbo àwọn tó ń ṣeré fún yìí gbọ́n máa appreciate ẹ̀? Àbí ilé ayé tàwa yìí kọ́? No, ṣé ilé ayé tàwa yìí kọ́? At the end of the day, ọmọ Ọlọ́run kan fi bí súyàn ni. At the end of the day, èèyàn mélòó gan ló mọ̀ ọ́? And what makes you think that all those people àwọn tó wà níta tó queue tó máa náwó fún yẹn, kí ló máa fi lára wọn máa rò pé, ah, ó dà pé bàbá yẹn ó fògùn, ó fò kiri ìṣòwò ni, àbí àìsíkì wa bóyá ń fún wa lówó yẹn, àìsíkì wa ló ń gbà ó fíìpù máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wo woman, nǹkan tó yé ẹ ó pọ̀ ju ètò yé ẹ lọ. Ah, ṣó mọ̀ pé ó dáa kéèyàn máa ṣàánú ni? That is my own style. Tó bá ṣàánú, wàá ráàánú gbà. I don't give a damn about anybody. Nǹkan tí mo care about ni Ọlọ́run Elédùmarè. Mo ò ṣe torí anybody, mo ṣe torí ọ̀rẹ́ mi. Dẹ̀ máa wo ìtorí ire àtàwọn ọmọ mi mo ṣe ń ṣe é.
Mr. Ṣoresha, torí mi àtàwọn ọmọ ló ṣe ń ṣe.
Oh. Yeah.
Wo, èmi ò ní kó má ṣòro nítorí whatever, but all I'm saying is that ṣáà jọ torí Ọlọ́run fadé mi dé mi lórí. Ṣàánú mi, because tó bá sọ̀rọ̀ sọ̀rọ̀ kò sí kó má affect wa náà. Wọ́n á ní gbogbo báwo ló ń ṣe tíyàwó ò mọ̀, kò sọ pé kíyàwó má mọ̀ nípa ẹ̀. Wọ́n máa ní kò sọ pé kí wọ́n má mọ̀ nípa ẹ̀ ní. So don't, please don't bring your problem into the house. Má fọwọ́ ara ẹ̀ fa wàhálà wọlé.
Now listen.
Nídìí oore tá ẹ̀ ń ṣe kiri.
Fara ẹ̀ balẹ̀. Woman, look here. Máa ṣe example kan fún ẹ. Way back in London, mo gbélé bàbá kan for 7 good months. Mo dẹ̀ sún wọn kọ̀bọ̀. Because bàbá mi ń ṣoore fún yàn ni. Tó bá dọ̀rọ̀ bàbá mi ní Holly Street. Ẹ àwọn ọmọ ọlọ́mọ náà gbẹ́bẹ̀ now. So what are you telling me?
Kẹ̀hẹ́, kí ló dé? Ìwọ ni wọ́n wá dúró sí o ṣáà nípa ń sọ̀rọ̀ o dúró fọwọ́ ra wọ́n fọwọ́ gbóra.
Mo ní kí n sọ fún yín pé mo ti serve dining. Ẹ má
Ẹ ẹ rẹ́dí àwa jẹun.
Ilé ayé ò rí bí wọ́n ṣe ń ro yẹn.
Ṣòdì wọ́n rí ẹ lọ́sì wà ń disturb ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n rí ẹ báyìí, òun ni wọ́n sì wà ń disturb ẹ. I don't mi mọ̀ bí wọ́n fẹ́ kí kó owó sẹ́nu láti fi bẹ́ẹ̀ sọ ni. Jọ Dàróṣà fúnra rẹ̀ nígbà tó kú kò sí ìyàn ọkọ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n rí ẹ lọ́sì wà ń disturb ẹ. Wọ́n rí ẹni wọ́n wá ń disturb ẹ. Wo òbí gan kọrin, ó ní erí kú o, mọ̀gúdù fi jẹ. Ẹ̀fọ̀n kú o, mọ̀gúdù fi jẹ. Mọ̀gúdù kú o, kò rí èèyàn kọ̀ọ̀kan tó máa jò ó.
Am I Mongudu? Am I Erin? Orúkọ mi yàtọ̀. Èmi máa jẹ́ number one person, the first person tó máa ṣe oore tí ò ní regret ẹ̀. Oore lọ́rùn mi wálé ayé wá ṣe.
Ó work fáwọn ọkàn mi kò máa work fún ẹ.
That will work for me. Wọ́n ní ẹja aṣọ́re.
Ẹ wo, excuse me, Mr. Ṣoreṣa, tí owó bá ń rún yín lọ́wọ́, ẹ jọ pump it into my business. Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, olójú kòkòrò ọmọ ni ẹ.
Kí ló dé tí kékeré?
Look at this woman. So gbogbo owó tí mò ń kó fún ẹ ò tó ẹ.
Owó ló bẹ tó mi, àmọ́ náà your wife. Ṣáwọn tó ń kó fún yẹn lòún.
Come on, olójú kòkòrò.
Ara ẹ jẹ́ ká lọ jẹun, àwọn yẹn lòún kí mọ̀ lẹ́nu ilé.
Wait, six mi lọ́rùn. Then you were like this.
You like it.
Come on, roll it down like that. Let me see you again.
Like it.
That's my woman.
Chief Aina, ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn tí mo ṣe ní kàtẹ́ ọkọ̀ park náà kàtẹ́ sọ kí ní ìyanjú.
Ṣé kò le?
Kò le. Ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ wa ni o.
Ọ̀rẹ́ wa wò?
Ọ̀rẹ́ mélòó la ní tájọ́ ń wọlé wọ̀de Chief Bádéjọ náà ni.
Bádéjọ.
Ẹ.
Ṣé kò sí aburú?
Ó wà o. I mean, tábà sọ̀tì mátà yóò máa di láburú o.
Ọlọ́run Ọlọ́run jẹ́ àárẹ̀ Ọlọ́run.
Yes. Because tẹ́jọ́ bá wà, wọ́n ní a máa ń bẹ́gbẹ́ rìn ká papọ̀ ni, ká ní àníkún ni. But ọ̀rọ̀ tí ò wáyé mímọ́ sí because gbogbo effort wa lórí pé ká rí pé ká jọ fọwọ́ dòwò pọ̀ káwa náà lè tóbi gàràgà bíi tiẹ̀ náà dáadáa dáadáa. Pàbó ló já sí, ayé wa síbí, ayé wa sọ́tún, ayé wa sósì, kò ní sọ pé yes or no. Ṣùgbọ́n pé business kan wà tó gbé wá sórí table mi lọ́fíìsì. But tí mo mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ka tẹ̀ fọwọ́sowọ́pọ̀, agbára wa ò gbé business yẹn. Business yẹn kò tá máa ní láti fi execute is just 500 million.
Ah.
Yes.
500 million.
Máa ti ṣe hàn. Ṣó mọ turnover tá máa ní lórí business yẹn? Àsìkò tó máa jẹ́ profit wa nìkan lórí business yẹn tá máa ṣe tán, 1.5 billion.
La máa rí.
La máa rí tó jẹ́ profit wa nìkan o. Èrè lásán.
But ń sìn owó lówó o ní 500 million. Bí yẹn pa mí pẹlẹbẹ kó tà mí kí n tiẹ̀ gbálégbàtà, mi lè rí ju 1 million lọ. Torí ètò kọ àwọn ọmọ mi á máa jẹun. Pé kí n deposit 1 million síbì kan, mi lè rí ju bẹ́ẹ̀ lọ.
Èmi náà pẹ̀lú pé kí n ṣe collateral kí n tẹ̀ ṣe kíní kan, mi lè gbowó jáde ju bí 1.5 lọ.
Ọwọ́ ajé lò.
Ó jẹ́ 2.5 èmi pẹ̀lú ẹ̀.
Yòókù kọ́kọ́.
Now, nǹkan mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí nìyẹn pé Bádéjọ nìkan ló lè finance project yẹn. Ó ní owó tó ju owó lọ tẹ́ pé ó lè fi finance. Tá a dẹ̀ máa rí tá a mẹ́rin tá a bá pín 1.5 billion jọ̀wọ́n tó lọ lọ́ọ̀ tí fà iná. Ṣé n pẹ̀lú ẹ̀ máa jókòó báyìí máa sọ̀rọ̀ àwọn máa pariwo lórí gbẹ́ẹ̀dì kan ṣe gidi fún wa ni?
Pẹ̀lẹ́ owó ni. 1.5 billion wàhálà owó ni. A máa bá sọ́nà ni. Sórí irú eléyìí sọ mọ̀ pé aṣọ bẹ́ẹ̀ fún rí ni ò jẹ́ kó mọ̀ pé a jẹ́ kó yẹ pé téèyàn bá ń ṣe business kan, òwò kan, kò gbọ́dọ̀ dúró sórí òwò yẹn lásán. Ṣó gẹ̀tẹ̀ èèyàn á máa nà sọ́tún àwọn àṣẹ tó bá ń wọ bí àwọn kankan bẹ́ẹ̀ abásọ ni. Ṣó gẹ̀tẹ̀ bá abásọ ni lágbára Ọlọ́run á dẹ̀gbọ́. Torí nǹkan tẹ́mi rò ní pé ó ń ṣe ń try o, ó ń náwó yẹn bọ́ lọ́n ṣe fún un ni, but ibi tó ń náwó yẹn sí la gbọ́dọ̀ wo area ẹ̀ dáadáa. Àní kó má ṣàánú fáwọn mẹ̀kúnnù torí ibi tó náwó ẹ̀ ṣe ń sìn kò sí return rárá. Torí Ọlọ́run gan sọ bẹ́ẹ̀, tó bá bí sórí ó lè ṣòwò kó jẹ́ pé òun náwó yẹn sí àfáwọn mẹ̀kúnnù, kò sí mẹ̀kúnnù tó máa dáwó yẹn padà fún ẹ. But irú business báyìí sìn á jèrè lórí ẹ̀.
Àìná, gbogbo wa lè philanthropist, gbogbo wa ló náwó fún mẹ̀kúnnù náà.
But
ó kàn jẹ́ pé tí ẹ̀ kò yàtọ̀ náà ní pé kinní kan gbogbo wa náà ní bọ̀ bó ṣe máa shine, máa take shine out of us, out of the rest of us ní nǹkan tí mi ń sọ. Tó bá gbówó ilé ẹ̀sìn báyìí, ká share 1.5 billion kó ní ká máa lọ́rùn ẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ mi ti business bá dé, èmi pẹ̀lú àlè tó bá fẹ́ lọ pè mọ́, èmi pẹ̀lú ẹ̀gbọ́n àlè dáwọ́ papọ̀ kan ká ṣe bí contract.
Kò ní dáa bẹ́ẹ̀ yẹn rẹ̀ ẹ́ Kọ́lá, kò ní dáa bẹ́ẹ̀.
Èmi pẹ́ bínú o.
Má bínú, àti dìjọ wà, àti dìjọ wà pọ̀. Tí business bá dé kádìjọ ṣe ni. Eléyìí náà tá a bá sọ fún lágbára Ọlọ́run á gbọ́ àdẹ̀kọ̀wó lẹ̀. Ṣó gẹ̀tẹ̀ báyìí ságbó àlè fílẹ̀ sójú kan á dàbẹ̀ nípa ń bínú ẹ̀ ni.
No, mi no, àìmí ò bínú ẹ.
Inú ṣe rí nìyẹn.
Wọ́n ní ká rí ká pọ̀ yíyẹni yẹni.
Bẹ́ẹ̀ ni, bí tọ̀nà ọ̀run kọ́ àbí tọ̀nà ọgbà.
Ẹ ló tó gba ẹ̀wọ̀n kọ́.
Lágbára Ọlọ́run máa lékún sí ni. Àwa náà dẹ̀ ni àní lọ sílẹ̀. Ṣó gẹ̀tẹ̀ sáà náà máa lékún. Abásọ ni.
A máa bá a sọ, ká lọ bá a sọ kí wọ́n náà lè. Èmi lè máa sọ̀rọ̀ mẹ́ wà kò sórí tí wọ́n bá bí mi tán.
Má bínú.
Mo lè máa wù ẹ́ báyìí kí wọ́n kọ́ sọ gbọ́.
Má bínú, inú burúkú ò ní bẹ́ẹ̀ abásọ. Má wò ní
Ó lè ṣe now, it's capable.
A ṣe abásọ.
Capable.
Abásọ lágbára.
Àjọ bẹ̀rẹ̀ ni àmọ́tájọ bẹ̀rẹ̀ o. Àwọn àṣejọ bẹ̀rẹ̀ o.
Ó sì máa rí i ká ọ̀dọ́gba tí ẹnì ká máa gbàdúrà kò ní lọlẹ̀. Bọ̀tà kan sọ̀rọ̀ fún pé ọ̀nà míì tún wà yàtọ̀ fún ibi tóun ti rówó tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣògẹ́dá dẹ̀ gbọ̀n mo mọ̀ pé gbọ́ lágbára lọ.
Kò sẹ́ni tọ́lọ́run ṣe fún o. Àwọn kan wo náà ní pé tọ̀.
Kọ́lá tún ti ń bínú nìyẹn. Ok, ṣàjàbá lọ, jábà lọ, jábà.
Chairman sir, ẹ jọ̀ọ́, ẹ máa need láti append signature yín lórí.
All right.
Thank you, sir.
You're welcome.
Yes. Ká lọ buwọ́ lùwẹ̀.
Yes, sir.
I know. Yeah,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mi láti go through kan.
Ah, come on. Are you telling me you don't trust your friend?
No, ọ̀rọ̀ owó Ọ̀rọ̀ owó lélẹ̀, jẹ́ kí n kẹ́ má tọwọ́ mi bọ àbí.
Nǹkan tá a sọ náà ló wà bẹ́ẹ̀. I just send the copies here. Send the copies.
Hey, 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 hey. Trust ọ̀rẹ́, come on.
So ah, mo trust ẹ pa.
Thank you very much, sir.
Yes.
Ṣé rí sir?
Yes.
Nǹkan tí ò kí ń yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé crude oil business, mega profit ló wà nídìí ẹ̀. Yes, but èmi náà ò blame wọn o, torí pé capital crude oil ó pọ̀ gan o. Yeah, because you need to invest hugely, but profit orí ẹ̀, it's very very mega. Set for example, kéèyàn invest 500 million, I'm assuring you wípé 200% profit òun lèèyàn máa rí lórí ẹ̀.
Listen, money is not a problem. We've got money. Eh? Alówó. Eléyà kan kọ́kọ́ fẹ́ ṣe. Tí everything bá wà successful, then. But tí ojú bá yọjú.
Ohun tí ẹ lè yẹ òun rárá.
I'm only trying to trust you guys because of my friend. You know, that's my friend. And I really trust him. Chief, Chief.
Àṣejọ.
I trust you. Welcome to the Millionaires Club.
After this,
You see, we will all laugh at last.
The chair, the chair.
Yes.
Jẹ́ kí n wá sọ kan fún ẹ. Sórí àní láti dá àtàwọn ẹni yìí.
Okay.
Look at the presentations. Ó tẹ̀ tún aṣọ ẹ pé eléyìí is just the beginning. Àbí kan tó sọ pé.
Èmi ò ṣe àwọn wọ̀nyí, èmi tiẹ̀ tí mo mọ details wọn, president wọn, gbogbo wọn tó bá ṣe business báyìí, mo ṣe sọ bẹ́ẹ̀ náà ṣe bá wọn. Lèmi ṣe convince ẹ. Mo mọ nǹkan tí mo ṣe kí tó convince ẹ. Now you are laughing and giggling from right to left. The thing is this, tó wọ́n yẹn bá ti dé torí shares tiẹ̀, a máa ṣan ládàá sí méjì báyìí. Máa kó apá kan. Yes, because I went through a lot, man. Convincing this man.
Anyway, that is not a problem. Mo mọ̀ pé kò kí ń sífẹ̀ẹ́ tí ọmọ ìyá méjì mẹ́ta àbí àwọn ọ̀rẹ́ tí wọ́n bá jọ lówó bákan náà. Ẹ sí, mo fi yẹn lẹ̀.
Kudos to Kọ́láwọlé. Díẹ̀ tún fìwọ́ náà tó wọ́ ẹ̀ tún pọ̀ jù nínú ẹ̀ hàn. Sórí àwọn bàbá sọ pé ẹnìkan ló máa ń lànà nínú igbó báyìí tí àwọn ọ̀dà sàdẹ̀ sórí tó ṣe yẹn, ó fi jọ àwọn àgbàlagbà.
Ẹ wo, ẹ tiẹ̀ má worry. By the time tí iṣu yẹn bá jiná, ẹ̀yin gan máa pè wá padà láti compensate wa.
Àti partners báyìí náà.
I need láti pè wọ́n padà. Look at her.
Ó tún dé o, ó dé o.
Ẹ kú jókòó. Ẹ káàbọ̀. Ẹ ṣe gan. Ẹ ṣe.
Ẹ wọ́n lè fẹ́ rí mi.
Rárá mà, daddy la fẹ́ rí wọn.
Daddy lè fẹ́ rí.
Actually, olórin lèmi, mo máa ń kọrin, mo dẹ̀ ní talent gan. But mi fẹ́ kí talent mi waste, mo ṣe ní kí wá rí daddy bóyá wọ́n máa lè support career mi.
Ẹ tọ́ nǹkan sẹ́nu wa ni. Ẹ kò yé mi ní tẹ́fi títara yín gbọ̀n àti ẹ̀tí nìkẹ́ jókòó àti ní ẹ̀ka sùn alẹ́bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀jọ́ lẹ̀ rẹpẹtẹ. Ẹ jókòó. Ìyàwó wọn lẹ́yìn.
Rárá mọ́mì.
Ẹ jókòó.
Student lèmi, so mo fẹ́ sanwó school, àwọn mọ́mì mi ò rówó school san.
Àbúrò wọn lẹ́yìn.
Rárá mà. Same thing tó gbé wọn wá ló gbé mi náà wá. Mo ní ìdówó fún education mi ni mà.
Daddy lẹ́yìn wá wá fún education yín.
Bẹ́ẹ̀ ni mà.
Daddy lẹ́yìn náà wá wá fún education Ẹ̀yin adélébọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni mà. Rárá mà, ọmọ school ni mí, ẹ wò.
Ẹ jókòó sẹ́ orí yóò pè.
Ẹ má bínú mà.
Ẹ tí bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló dé tẹ wá pẹ́ school?
Àwọn mọ́mì mi ò rówó school san náà ni.
Àwọn parents yóò rówó rán yín lọ school. Ọ̀dọ̀ ọkọ mi lẹ wá wá. Ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀yin náà bọ̀dà Adigun olórin. Nígbà tẹ wá yẹ fa títí ń wò, ọkọ mi lọ́ní kẹ wá bá kẹ wá gbowó lọ́wọ́ ẹ̀.
Mi yẹ fáwọn.
Ẹ yẹ fáwọ́.
Mi yẹ fáwọn.
Kẹ kí ló ní tó fàjẹ́ bí lẹ wá?
Ọkàn mi kàn ní kí wọ́n wá.
Ayé ọkàn yín máa bàjẹ́ ni. Mo rò pé orí ọkàn yín burú. So wọ́n wá ní orin tẹ́fẹ́ kọ yẹn o, ẹ láwọn ẹbí ẹ lẹ́ni tó lè ṣe yín lóore àfọ̀dọ́ ọkọ mi. Àfi kẹ́ wọnú ilé wá. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé wọ́n rán yín sí mi ni?
Ṣẹ́rí tí yóò pé ó ní ẹ má bínú, ẹ má bínú tẹ̀ ń tẹnu mọ́. Èwo ni ẹ má bínú, ẹ má bínú tẹ̀ ń tẹnu mọ́ gan? Ṣáyé yín la wá ni. Mo tún wọlé wá, mo tún ní àmọ́ tún dọ́gbọ́n àti fún yín o. Ẹjọ́ ta lẹ bèrè, wọ́n lẹ fẹ́ rí mi o. Ẹ lọ́kọ mi lẹ wá wá. Òun ló bí yín. Ẹ dá mi lóhùn, ṣóun ló bí yín. Wo kékeré. Bóyá ló mọ kọ́kọ́ mi ò kí ń jẹ kọ́ kékeré. Bẹ́ẹ̀ ni mo sọ fún torí ìrì tí mo rí ẹ̀ wíwá tó wá síbi wá gbọ́kọ ni.
Rárá mà.
Ẹ kọ́kọ́ mi ò tiẹ̀ ń ṣe tírí báyìí lè yẹ àkáǹtì wọlé ẹ̀kan sí torí ẹ pọ́n dín pépà wà. Ẹ fẹ́ kí n tẹ́ bá ṣe nìyẹn amọ̀rú yín. Tá a máa lé ṣúgà dàdí káàkiri bí irú tiẹ̀ wá kọ́ èsì wẹ́wẹ́ bí irú tiẹ̀ kọ́ tọkọ ẹ bá rí ẹ ó lè sun ẹ sí mú. Nítorí bàǹtẹ́ tó wà ní ara mi ọkọ mi ò lè jẹ́ tán. Ẹ̀sùn so tí ilé ò bá tẹ́ lọ́rùn ló máa ń fẹ́ wá síta ìwọ tẹ̀ wá wẹ́ ìsìn wẹ́wẹ́ owó ẹ̀ gan. So bóyá kí wọ́n má dúró pẹ́ rárá kó tètè wọn máa lọ ná. Àdínkù màmá nà ọmọbìnrin ẹ kí ni wọ́n ń dúró tí ọmọ rẹ síta.
Wọ́n ní ẹ bọ́
Ẹ dà kí jùlọ bẹ́ẹ̀ tiẹ̀ ga jùlọ yín lọ.
Ọlọ́run lè ṣàánú àwọn tó kù wá sí.
Mr. Dúdú, Mr. Ògògó, fíìmù ló yẹ kẹ́ máa tún ní kọ́ ló yẹ kẹ́ máa kọ́ tó rẹ̀ díẹ̀ jẹ́ǹtù ẹ̀kọ́ ẹ fọwọ́ rawọ́, ẹ fọwọ́ rawọ́. Lórí ni mi máa ń kọ́ ọkọ mi ló bí yín. Ẹ jọ bó lẹ tún dá mi lóhùn tó rà dé tọ̀ yín sọ pé dádì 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 ọdún mélòó lọkọ mi gbà lọ́wọ́ ẹ̀? Ọdún mélòó lọkọ mi gbà lọ́wọ́ ẹ̀? Torí pé ọkọ̀rùngbọ̀n funfun ó kọ wa nù bó ṣe wáyé ojú fẹ́ràn mi, ojú fẹ́ràn mi ọmọ mi lọ. So kí lè tó ń pọkọ mi ní dádì? Ẹ ó dẹkun bàbá ẹ̀ lọ́dà kó lè dá mọ̀. Torí ẹ fìrí wọnú ilé wájú lọ gbàngàn láwọn babaláwo tí lọ dífá kò lè work. A ní kò lè work sẹ́ẹ̀. So bí ṣe ń bá yín sọ̀rọ̀ ìkejì bẹ́ẹ̀. Ẹ ẹ à mi ìpè ìta ló ó yá. Àwẹ̀ ṣẹ́rí abiyamọ abiyamọ. Ah, ok, ó ti wò ó pé ókè o. Wọ́kùnrin ṣe láìkí ó láìkí nǹkan tó rí rùmùrùmù bí irú tiẹ̀ kọ́. Wọ́n kò ṣe bí olóòrùn bíi títí torí ọkọ mi ò ń ṣe onírun rẹ́ẹ̀dì. Àwọn aṣẹ́wó olóṣó olóṣó àwọn ló máa ń ṣe irun rẹ́ẹ̀dì sí orí. Ó ṣe irun rẹ́ẹ̀dì sí orí, owó aṣọ rẹ́ẹ̀dì, wọ bàtà rẹ́ẹ̀dì, aṣọ́ǹgù kò lè wọ́ọ̀kì ń bí báyìí. Sórí tí bá kọ̀ rí kíkọ̀ dédé rí fẹ́ tẹ ẹsẹ̀ yín bí ẹ̀kọ́ rìn gbàgbà àdúgbò yìí kọjá. Ẹni ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ bọ́ síta. Ẹ má jẹ́ kí n máa pariwo. I don't do this on a good day. Ẹ wo bí ṣe pariwo fún mi lómi. Wọ́n ti kó mi lẹ́mìí sókè. This one ìwọ náà tó ń pé ogun. Wọ́n wá àwọn gbàgàdà yẹn wá, wọ́n náà wọ́n fẹ́ rí dádì. Ìwọ náà wà wá jíṣẹ́ fún mi kò yẹ kó tí bọ́bọ́ yìí bá lé wọn dà síta.
Mo rò pé daddy náà máa ń help wọn bẹ́ẹ̀ yẹn.
Tábàdẹ̀bí tó wọn náà kì í ṣọmọ ọ̀dọ̀. Wọn náà kì í ṣọmọ ọ̀dọ̀. Ìwà ọmọ ọ̀dọ̀ kọ́ ló wù ú sìn. Ọ̀dẹ̀. Bá mi kí ọmọ ọ̀dọ̀.
Ẹ má bínú.
Kí ni ìṣòro ẹ náà? Kí ni wàhálà ayé tó bá ẹ tó kàn jẹ́ pé ó máa máa fún mi latitude? Wò ó, kò ń ṣe géètì nìkan ló máa máa ṣí o. Tó bá mọ̀, wàá máa fọ mọ́tò, wàá máa nu mọ́tò, wàá dẹ̀ máa gbálẹ̀. Yes.
Kí ló gbà mí fún inú ilé yìí? Kí ló gbà mí fún inú ilé yìí gangan?
Jọ, wọ́n sọ iṣẹ́ kan fún ẹ.
Is it not to open gate? Ìgbà tí mo wá sign iṣẹ́ inú ilé yìí. Ṣé gate man ló gbà mí fún ni àbí car wash kí n máa fọ mọ́tò?
Jọ, torí pé wọ́n gbà ẹ́ fún gate man, tí ó ti mí pé kó má nu mọ́tò. Sórí àwọn nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ ẹ̀ ò mọ̀. Èbó òfò tó pa ẹ̀ náà ni. Èbó tó pa ẹ̀ ni ló ṣe máa ń wúga só lórí ẹ̀.
Distinction ni mo rí nínú WAEC.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, torí ẹ̀ ló ṣe máa ń wú sọ́gà náà àbí? Ẹ́ àwọn aláàánú, àwọn olórí ẹ̀ tó yẹ kó gbéra ẹ lẹ́fun, wàá wá wú, wàá wú ẹ̀. Àwọn tí ò tí ì wú, wọn ò tí ì rí nǹkan kan gbà.
Tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kú mólú. Mi ì dédé máa wú. Mi ì dédé máa wú.
Ẹ́ ó ṣọ́ọ̀kì mi o. Jọ, kí ni reason o tó ṣe ń wú sálàánú ẹ̀?
Fine, mo ṣe tán secondary school. Mo wá ṣiṣẹ́ níbí báyìí as a gate man. Gbogbo salary tí mo bá ń rí kí n fi rán mi lọ sí higher institution. Ṣé kò wá tó kí n máa wú?
Jọ, ṣé ó wá ṣiṣẹ́ nínú ilé ìwọ̀n fún ẹ lówó ẹ̀?
Wọ́n ń fún mi lówó, mò ń towó mi jọ ni.
Jọ, ṣé o ti bọ́ọ̀gà aṣọ tẹ́lẹ̀ ni?
Ojú ń tì mí láti bá wọn sọ torí bí gbogbo àwọn ọmọ ṣe máa ń gbowó lọ́wọ́ wọn tó máa ń tọrọ bárà tó máa ń ṣe bí wèrè káàkiri yẹn, ó máa ń bí mi inú gan, ó máa ń bí mi inú gan. Torí ẹ̀ mo gbọ́dọ̀ wú, mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé inú mi ò dùn sí.
Mo ti gbọ́. Ọmọ ìlú wo ni ẹ náà?
Ọmọ Ìlọrin ni mí ẹ.
Ẹ̀yin ẹbí wo tó wòrò, ẹ pẹ̀lẹ́, kó àpérò. Mo ní sọ fún yín pé ògì àti mọ́ínmọ́ín la máa mú lálẹ́ yìí.
La máa mu àbí ló máa mu?
Lókè tí a kò ní, mo ní la máa mú.
Kí n mo mu láàárọ̀?
Kí n tú kí n bọ́ Kilimanjaro bí mi dáadáa.
Jọ̀ọ́, torí Ọlọ́run, láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ tó o mọ̀ pé ẹ̀bà la máa jẹ lálẹ́, kí ló fà á? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ẹ gbà mí. Mo gbé mo kú mo dáràn, abẹ́wà rí wèrè. Jọ́ torí Ọlọ́run, ṣé mi lèmi nílé? Àbẹ́mi mò ń bú ẹ? Onílé ní pógí àti mọ́ínmọ́ín la máa mú. Ìwọ wá ń sọ rubbish, abeg.
Ok, màá mú ògì láàárọ̀, màá tún mú lálẹ́ àbí?
Ọ̀dà ìwo, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, Láì ṣe pé mo ṣàìsàn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Ṣó tó.
Gbẹ́gbẹ́ sún sẹ́yìn, ṣó fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni? Á tiẹ̀ jẹ́ni tó dáa pẹ̀lú fẹ́ǹsì tó mọ ráǹdì ẹ̀ yìí náà.
Kí ló dé? Kí la gbé, kí lẹ jù? Ẹ́ Báńkẹ́ ọmọ ọ̀dọ̀, já ṣe díẹ̀díẹ̀, ẹ̀ bá dáa.
Èmi ni Báńkẹ́ ọmọ ọ̀dọ̀ lẹ́nu ẹ̀? Pẹ̀lẹ́ dírẹ́bà òpònú àdàgbà aláìníyè agùnmánìyè Dangote.
Báńkẹ́ ọmọ ọ̀dọ̀, olórí òṣì, ó sì máa padà tẹ́.
Àwọn skit yìí, wọ́n náà ní rẹ́rìn ìta ló máa gbé yẹn.
What are you talking about? No, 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 hey, hey, don't tell me that. Hey! Hey! My money is gone. Owó mi! 500 million! Yeah! Yeah! No! Ah! No! Ah! 500 million naira!
Let's call the station. Oh my God.
Yeah! Wọ́n ti pa fún! Wọ́n ti pa fún! The phone is switched off! The phone is switched off! Oh! My life is gone! Everything is gone! You caused it! You caused it! I told you, I don't do business anyhow! Ó ní kí n support ọ̀rẹ́ mi. Kí n support ọ̀rẹ́ mi. Here we are. Àwọn rẹ̀. My life is gone! Yeah! My life is gone! My life is gone! Ah! Ah! No! Mo lè handle it mọ́. Wọ́n kọ́ tí wọ́n bọ́ ìṣe fún mi. You two just ruin my life. Mo sọ fún yín, I don't do business anyhow. Now, everything is gone. Everything is gone.
I understand your feelings. Just take it easy. Bó ṣe wá yẹn kò tẹ́ anybody lọ́rùn. Èmi gan tí mi ní owó tí ẹ tí mi lówó tó ẹ rárá. Ó affect èmi náà. Ìsinmi láti lọ ta ilé tí mo ní àti mọ́tò sí láti lè offset debt mi. Àwọn kan wà tí mo gba owó lọ́wọ́ ẹ̀. ₦1 million nìkan ni mo lè rí. So just calm down, take it easy.
Calm what?
Sorry, ó ní láti calm down. So gbọ́dọ̀ tó wà nílẹ̀ yìí sí báyìí, ká tó sọ, ká tó wí lọ, ká tó wí bọ̀ sí, á di blood pressure síyàn lára. Ó ní láti calm down. Àti gbogbo kí ni tó ṣẹlẹ̀ yìí náà, gbogbo wa ló ṣẹlẹ̀ sí náà. We are all involved in the business. Ó kò tiwa kò lè má tó tiẹ̀, but ìṣòrí nǹkan tó fi fẹ́ kájọ jókòó, kájọ máa sọ báyìí ni way forward. What do we do now?
Hey, don't tell me that. Kí ló fẹ́ ṣe what? Kí ló fẹ́ ṣe níbo? Mo bẹ́ẹ̀ méjì sọ pé mo ò ṣe business. Ìwọ, ò insist, ò insist títí títí tí ẹ gba gbogbo owó tí mo ní. Now, ẹ dá mi padà sóko àrùn mi. Gbogbo wa tí mo lébọ̀ fún, tí mo jìyà fún. Ẹ gbọ́ lọ́wọ́ mi.
Ẹ Bádéjọ, ṣó mọ̀ pé tó yẹ pé business yìí náà, tó yẹ pé ó jáde sí, ó já sí rere náà ni, ó ní máa sọ̀rọ̀ sí mi báyìí.
Now tí o succeed. Tell me, now tí o succeed, what do you want me to do?
Àwọn títẹ̀ ṣe bá dá ní a máa ń dúró. Àbàbà ní láti jókòó ní ká sọ̀rọ̀.
You must be mad. You are a madman. Ẹṣin dẹ́ni kí n túgùn, right? Resources not there.
Calm down. Bádéjọ, calm down.
Wọ́n tún jágbàlagbà láàrin wa. Ẹjọ́ pàdí pọ̀. Ẹ tì mí, ẹ mọ́mọ́ ẹ tì mí wọ́n kòtò. I will not take this.
Business yìí ó kò wá bẹ́ẹ̀ náà ni. Wọ́n máa ń sọ pé the downfall of a man is not the end of his life. You know.
The only company tí ọmọ mi bá mi manage, mo tún fi dúró. Nítorí pé mo fẹ́ sùn sí, mo fẹ́ ṣèfẹ́ yín now. Àwùjọ, ó kẹgbẹ́ra wò.
Ẹ wo sáwọn pé èyí ni Jímọ̀ náà tó bá kúrò bí mò ń gbá mọ́ṣáláṣí lọ ni.
Jí what?
Bobby, máì kí bínú sí ọ̀wọ́ bọ́yì. Ṣùgbọ́n ló count guys ẹ̀ wá. Wọ́n lọ mú business wa now. In fact, you are my first suspect. Yes, you are my first suspect. Ẹ̀yin méjì, you two ruin my life for nothing.
Ilé ayé risky ni.
Ah!
Life itself go wà risky. O lè jẹ lẹ́nu kó má jẹ lọ́la, but yóò mọ̀ Ọlọ́run abẹ ṣe tí wàá san gbèsè. Èmi náà wá tèmi láti san báyìí.
Kó tiẹ̀ calm down ni, kó má jẹ́ lọ.
Ṣé mo sọ fún ẹ pé gambler ni mí? Ṣé dabalẹ̀ ní ìdòwò ṣe mọ̀ kí fún yín? Mo máa bá yín lọ́lọ́pọ̀, mo yìí ń support yín now. Eh?
Bádéjọ, calm down.
Ah!
Mo ti gbọ́dọ̀ kọjá tó bẹ̀rẹ̀.
Stop telling me to calm down. I know what I'm talking about.
Àbálẹ̀ wọn kò suspect ni, àjọṣe business kan ni.
I don't know.
Ẹ tó tó. Àṣẹ tó mọ̀ kó máa dá sí báyìí, mélòó lówó mi bẹ́ẹ̀? Àṣẹ náà àìná náà lówó ń bẹ̀ náà.
Ah!
Bádéjọ, ṣe sùúrù, ṣe sùúrù. Gbèsè èèyàn lè san ò bọ́ téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní develop BP, ah, ó lé o. Just take it easy, take it easy.
Ìwọ lẹ̀gbọ́n wa.
It's okay, it's okay.
Ẹ jẹ́ àfọ̀rọ̀ lẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, owó ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ̀bọ́ àyè first suspect, ìwọ ló mú wa.
Bádéjọ, so o lè pè mí lẹ́gbọ̀n báyìí.
Ẹ̀gbọ́n lọ́wọ́ lágbẹ́jọ́ rí, ẹ̀gbọ́n ni ẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi àìná.
Ó ti tó. Ó ṣe pé ogun tó wà lẹ́yìn náà dùn mọ́ mi náà nù, ó ṣáà ti bẹ̀. Mo ń bẹ́ẹ̀ náà ni. Bọ́rọ̀ business ṣe rí nìyẹn. You win some, you lose some. Ká ní pé wàá ṣe náà tó bá bọ́ sí dáadáa, inú gbogbo àwọn máa dùn ni. Unfortunately, eléyìí ti ṣẹlẹ̀. Ó lè má bara jẹ́ báyìí. Ó dẹ̀ jù nítorí Ọlọ́run.
Ah! Èmi Bádéjọ, anáwó bí ẹni tẹ̀wó. Wọ́n á di ẹni tí ò ní nǹkan kan mọ́. Mo wá ń tọrọ owó láti jẹun, láti bọ́ ẹbí. Bóbi tí mò ń gbé, ó wá sọ fún mi pé kí n má ronú. Ah!
Daddy, ó ti tó náà. Ah, ẹ má fi ronú ṣe ra yín léṣe. Oorun tó dẹ̀ wà lókè, ó tó aṣọ gbẹ. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ń sìn yẹn, wọ́n máa fi rántí àwọn nǹkan tó yẹ kẹ́ máa rántí ni. It's okay. Ah.
Kò lè yé yín. Ẹ lè understand situation mi. Ah!
Ní sùúrù, ní sùúrù, ìrònú ò dá nǹkan o. Ọkàn ọmọ adákùnrin tó wà nílẹ̀ nù. Not to be harmful to your health. You don't need it.
Okay.
Jọ̀ọ́.
Okay. Wo, ẹ̀yin mo ní láti bá sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ọmọ ṣe. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n fi tèmi kú báyìí. Nítorí mo mọ̀ pé ó nípa tẹ̀ ń kó nu family yín. Nítorí ìdí èyí, mo fẹ́ release yín kẹ́ lọ wáṣẹ́ kan ṣe tẹ́lẹ̀ fi máa take care family yín.
Ah, Daddy.
Rárá sá o, ẹ wò, ẹyẹ ilé ò lè bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ pọ̀jù kó sá. Ẹ wò, mi ò mọ tọ̀dọ̀ tiẹ̀ bó ṣe kí n máa nulẹ̀, kí n máa gé koríko. Sir, let me be with you, sir.
Ẹ wo Daddy, ẹ má má tiẹ̀ dáhùn. Ṣé rí bí mo ṣe wà, èmi kì í ṣàríbi dé sí. Kò síbi tí mo fẹ́ lọ. I don't have anywhere to go. Wọn ò ní gbà mí. Onídùúró mi lẹ jẹ́. Tónídùúró ń bá dẹ̀ ti jókòó, èmi náà máa jókòó pẹ̀lú ẹ ni. Àti pé ó dá mi lójú pé gbogbo kó lọ yín, ó máa padà lágbọ́rọ̀ náà bí.
Ṣé ìwọ náà ti gbọ́ tí àgbàlagbà kì í ṣọmọdé? Ó ṣàgbọ́n nǹkan táwọn ọmọdé sọ báyìí sí. Ó ti tó, please. Ètò ẹ̀yin ẹ dìde. Ẹ ṣé. Ẹ kú àròjinlẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Olúwa Elédùmarè á dúró ti ẹ̀yin náà. Mo appreciate yín. Thank you.
Wo, ó yá, mo lọ sí kitchen kó lọ wá nǹkan tá a máa jẹ tẹ́lẹ̀. Ẹ lọ wá.
It's okay.
Lọ wá. Tí wọ́n lọ máa ní kó tún lọ kitchen mi lọ.
Ẹ ṣé mà.
Ṣé bí ṣe máa lọ lélẹ̀?
Kọ́lá wọlé ò tún gbé fún.
Ṣe try kejì kò lọ́nà.
Ìyẹn náà ò lọ. Jẹ́ tún try.
Ẹ ti try to.
Not reachable.
Ah, bàbá, mo sọ fún yín, ẹ̀yin lẹ kọ́rọ̀ mi kéré.
Ah!
Mo ṣàlàyé fún yín wípé máa yẹn a trail ẹ̀ títí títí, a try láti get àwọn movement ẹ̀, but all to no avail.
Ẹ bọ́ só yẹ kí Kọ́lá wọlé sí yẹn fún mi pẹ̀lú bá ti súnmọ́ra tó. Abájọ wa máa ní èmi ni mo lè bẹ́ ní ẹ sọ̀rọ̀, mo lè bẹ́ ní ẹ sọ̀rọ̀. Ah! Kọ́lá wọlé. Mo wá wọ one chance po mo ti somi gbé lórí òkè Kọ́lá wọlé. Ah! Gbogbo ibi tó bá wà, ẹlẹ́dàá mi á dá fún ẹ o. Gbogbo ibi tó bá wà, máa Kọ́lá yẹn jáde ni o. Orí mi lágbàlagbà nú pẹ̀lú rúgbọ̀n mi, bó ni fẹ́ bẹ̀rẹ̀? Ṣé kan ta dúró lè mọ́ mi lórí ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Kí ni wàá lọ́nà àbáyọ báyìí? Kí lè fẹ́ ṣe báyìí? Kí ni next step?
Ah, mo mọ̀ ọ̀nà àbáyọ. Èèyàn ṣàṣẹra yín lọ́kàn, mo mọ̀ nǹkan tí màá ṣe. Ìkẹta wá sí ìṣí Bádéjọ, ó tiẹ̀ ti já pa rárá.
Òun náà tún ti lọ.
Sọ mọ̀ pé ó ń lówó jù wá lọ, ọmọ bó ti lọ kọ́lé sí fílẹ̀ ìdá ní rí mọ́. Èmi sì mò ń bá yí. Mò ń bá yí. Mo ti ta mọ́tò, mo ti ta gbogbo ẹ̀. Ikùn mi ti lọlẹ̀. Ìjọsìn bá ti. Ah!
Ẹ take it easy, bàbá. Ẹ take it easy. Ẹ take it easy. Ìyanu máa ṣẹlẹ̀.
Ok. Ẹ̀wọ̀ ẹ sá ẹ má fẹ́ra yín lẹ̀. Láwọn ọmọ mi ẹ di mo mọ̀ nǹkan tí màá ṣe. Mo mọ̀ nǹkan tí màá ṣe.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà, ní sùúrù, ní just ní sùúrù, jẹ́ bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bàdéjọ, Bàdéjọ. Bọ́lá ti tọ́. Ní sùúrù náà, akílẹ̀ tó ń ṣe báyìí. Bọ́lá ti tọ́. Bá mi pé ní sùúrù jáde. Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, bá dẹ́rù bá mi náà, bá dẹ́rù bá mi, ṣàánú mi tó ní sùúrù. Bá ṣe pé, bá mi bá taxi, just do something. Yeah, Morocco, mo dáná. Mummy, nọ́mbà wo? Mummy, nọ́mbà wo? Nọ́mbà wo? Daddy.
You can go. So, Mr. Farrell.
Yes, sir. Ẹ ní pé kí n rí yín ni.
Oh, okay. Ṣé file wọn ni o send wá lẹ́ẹ̀kan yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ah, situation yẹn wà very critical. Okay, fine. This is what you have to do. Ẹ lọ sí ọ̀dọ̀ cashier wa kẹ́ deposit 500K. Then we'll
Sir, sir. ₦500,000, sir.
Actually, because I need to stabilize one. So that's the first thing you have to do. So,
Doctor, doctor, mo ṣì fẹ́ sọ̀rọ̀ sir. Okay, mo understand iná iṣẹ́ yín ni mo understand, but bí ṣe wáyé sir, mo ní ₦20,000, sir. Ṣé mo lè deposit yẹn?
Ìyẹn ọ̀rọ̀ àkọ́kọ́. Tẹ́ bá kúlẹ̀, ẹ máa ní láti lọ wá. Tẹ́ bá padà, a máa bẹ̀rẹ̀ treatment. But first thing first, ẹ rántí pé a ní láti stabilize wọn náà. So you can go with this nurse.
Ah! Ojú ọ̀nà.
Daddy! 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 Daddy, ẹ jọ̀ọ́, ẹ dúró.
Kí ló dé? Ta ló pè yín?
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ mbẹ́. Ẹ jẹ́ kí n lọ bẹ́ sómi o.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ bẹ́ sómi. Gbèsè ti pọ̀.
Daddy, gbèsè ò tí dé.
Gbèsè ti pọ̀. Mo ti ta gbogbo lẹ́yìn, kò sí kankan.
Daddy, ẹ dúró. Daddy, ẹ dúró. Daddy, ẹ dúró. Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́. Daddy, dìde, dìde, jọ̀ọ́.
Gbèsè rè o. Gbogbo ilé lọ ti fẹ́ pa mí.
Daddy, dìde, daddy, dìde, jọ̀ọ́.
Ẹ jẹ́ lọ bẹ́ sódò.
Daddy, má dé.
Ẹ jẹ́ lọ bẹ́ sódò.
Daddy.
Àǹtí, bíbá náà lẹ ṣì dúró sí. Ẹ wo, ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ kan fún yín. Gbogbo ìdúró tẹ dúró yìí kò lè ṣe anything o. Ẹ ká dúró sí bíbá ẹ̀kọ́ ń ronú ẹ̀ ronú. Àníkẹ́ lọ wówó kán lè àìjẹ́ bẹ́ẹ̀ kò sí ọ̀pá tí hospital lè ṣe.
What's going on here now? Nurse Lara, kí ni problem ẹ? Àti corridor ni mo ti ń gbọ́ ariwo ẹ. You do not have any right to scream at anyone. Kí ló ṣe now? Okay, you know what? Ẹ lọ fún Nurse Títí ní àwọn òwe òkè lókè ní consult ẹ̀ka yẹn. What's happening?
Owó ni wọ́n ní kí lọ bá wá sà. Mo dẹ̀ ti lọ káàkiri o.
Sí nǹkan tí mo sọ fún pé kò sí nǹkan tí hospital lè ṣe ju kán lọ wá owó wọn kàn hang around wọn.
Hold on, hold on. Remind me, who is she again?
Ìkan lára àwọn ọmọ Chief Bádéjọ ni.
Now you see what I'm talking about. Ṣé orí nǹkan tí mo sọ fún ẹ sìn pé kò ń ṣe everybody, kò ń ṣe family gbogbo patients tó bá wà láàárọ̀ ló gbọ́dọ̀ máa pariwo mọ́. Sorry for yourself. Please leave. Ẹ̀gbọ́n ẹ̀ kan.
Ẹ̀gbọ́n mi ti jáde lọ. Ifá tó ti lọ látàárọ̀ ló ti dé.
Okay, fine. Let's do it this way. Sọ pé kó rí mi lọ́fíìsì wa ni.
Ṣé wọ́n ṣì máa ṣe treatment?
Everything will be fine. Wọ́n sọ pé tó bá ti dé kó rí mi lọ́fíìsì. Okay?
Wọ́n ṣì máa treat wọn lọ àbí? Mo lè mú mi wà wọ́n látàárọ̀ tó sùn jàre.
Mi lè help wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, má jẹ́ kí daddy kọ́kú bá, ẹ jọ̀ọ́.
Mr. Ferron.
Yes, sir.
Ẹ ní láti ta yín tì. Lákọ̀ọ́kọ́ náà, ṣe rí tí ẹ̀dá bá ti wà ní ayé yìí, tí ó wá sọ pé rere lòun fẹ́ yàn láàyò, rere yẹn náà máa bá. I am glad to inform you that gbogbo bills tó yẹ kẹ́ san, wọ́n ti clear.
Ẹ jẹ́ kí ẹ sà, ẹ clear gbogbo bills tó yẹ ká san.
Actually.
Láì mọ̀ wá rí ẹ̀mọ́ ẹyẹ tó ṣú wá. Dókítà, owó kékeré mà kọ́.
Ẹ̀yin lẹ́rù bí àbí nǹkan yẹn tó ṣù. Nítorí ẹ̀ mo ṣe sọ síwájú pé ká ṣàmúṣe dáadáa. Mo try jàre ní tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀ wá rí.
Ní form doctorate degree tí mo fẹ́ gbà ní. Mo ṣáà ti sọ fún ẹ náà, fọ́ọ̀mù yẹn máa tó 2 weeks.
Sórí pé o ò ní tìjú. Jọ nítorí Ọlọ́run, ṣé kí n para mi fún ẹ ni? Ṣé torí mo lè tí mo ti ṣe ìrànlọ́wọ́ fún ẹ, mo ṣe láti ND, mo ṣe wọ HND, ó tún fẹ́ ṣe master, kí n tún kó owó tó wà lọ́mù kí n tún kó lé ẹ lọ́wọ́ àbí? Ah, ok, torí pé o ti rí pé mo ti ṣiṣẹ́ ń lè po àbí? Mo ṣiṣẹ́ ń bí bàbá mi kọ́ ló ní bí ti yé mi. Nǹkan tó ka yẹn ò tó ẹ. Ẹ ṣó ti rí téèyàn bá ti kàwé díẹ̀ náà. Sórí ìtò kà yẹn náà wàá mú certificate wá sí ìgbà ẹ̀kọ́ application, wọ́n máa fún ẹ iṣẹ́ ẹ̀. Ṣé bí èmi náà ṣe ń ṣe ìgbà tí wọn náà bá mú application tiẹ̀ wá tó ń ṣiṣẹ́, wọ́n máa fún ẹ stand tiẹ̀ náà. Wọ́n dẹ̀ máa gba salary, wàá fi lọ ṣe nǹkan tó bá wù ẹ́. Àbí kí ló tún kù? Kí ló fẹ́ kí n ṣe?
Tó bá yẹ pé mo ní another business, bí máa lọ. But ìwọ náà ló ní help mi, mo ní jẹ́ kó sú ẹ sí náà. Tó bá dá fún yóò dá fún ẹ náà.
Ẹ ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn? Màá sọra mi di onídùúró fún un. Kó dúró sí ìbà kó máa wo idiot.
Àṣọ bí òde wá fi mílẹ̀ sórí ìdúró.
Are you okay? Oh, this is for you.
Yomi Siedu lórúkọ mi.
Okay.
Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀. Kò ń ṣe pé ó wù èmi náà pé kí n máa rìn lọ́nà láì fọkàn sọ́nà. Àmọ́ nǹkan ìbànújẹ́ kan ló ṣẹlẹ̀ sí mi ní àsìkò ìgbà yẹn. Mo jẹ́ nìkan tí ó wá láti ìdílé tálákà. Àmọ́ mo ti sọ fúnra mi pé with education, I will stand out, I'll be wealthy, and I will make a lot of difference in the society. Àmọ́ àti wá kàwé òun náà kò fi taratara rọrùn fún mi báyìí náà torí kò sówó. Ó wá ní girlfriend mi kan tí ó máa ń help me. She saw me through ND, my degree, but mo mọ bọ́rọ̀ ìlú yìí ṣe rí. I may not get an opportunity tí mo bá kàwé further. So I thought I should do my masters. And
Okay, hey, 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 calm down.
fọ́ọ̀mù yẹn máa tó close.
Calm down.
Òun náà ló máa help me. So mo wá ní pé kí n lọ bá a torí òun náà mọ̀ pé fọ́ọ̀mù yẹn máa tó close. And ìgbà tí mo dé bẹ́ẹ̀, she couldn't give me the money. Ó kàn pariwo mọ́ mi. So I felt shattered, I felt destroyed, like mi ò tẹ́ mọ nǹkan tí mò ń ṣe mọ́.
Calm down. But still, ìyẹn ò ní kó lọ kú sẹ́nu mọ́tò. Ìrònú ò kájọ.
Èrò mi ò mọ̀ mọ́, ẹ má bínú sí
I understand, calm down, relax. Bí o ṣe calm down, bó ṣe jánà mọ́ mọ́tò lẹ́nu yẹn, o fẹ́ kó bẹ́ẹ̀ mi ni. O dẹ̀ fẹ́ dẹ̀mí ara ẹ̀, o fẹ́ dálé gbòdò. Wo bí ẹni tó wà láyé ló ní opportunity. Alright? Tíyàn bá ti kú, ó ti lọ for her. Huh? So calm down. Hmm? Now tell me, how much are we talking about?
60,000 naira, sir.
Look at you. Wà á fi parẹ́ dànù because of 60,000 naira. Then what else do you need apart from that?
Tí n bá ti lè ra fọ́ọ̀mù yẹn, afterwards I'll work really hard at máa ṣe gbé lọ sí site mo yẹn máa ṣe tẹ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, then mo lè add conductor mọ́, so màá lè san admission fee mi and tuition fee mi náà, then proper school fees. But I'll do that in stages. Kí n tẹ́kọ̀ọ́ yìí secure form yẹn náà, then I'll know what to do next.
Okay. School fees, feeding allowance, all together. Èló ni gbogbo ẹ jẹ́? Ó ní gbogbo ẹ máa jẹ́ tó máa fi parí program ẹ.
Masters is just a year program, so gbogbo nǹkan tí mo need in total is about 320K total, but mo mọ̀ pé pẹ̀lú Ọlọ́run I'll be able to
Let me have your bank details.
Sir?
Your bank details.
Okay, sir. Yeah. 1010 33 88 69.
Okay. Okay.
Yeah. Yeah, Blue Bank.
Blue Bank. Yomi Zaidu.
Yomi Zaidu, yes, sir.
All right. Okay. Manage that. To manage anything, get back to me.
500,000. 500,000. 500,000.
Calm down.
500,000.
Come on. Calm down. You know what? I so much believe in education. Okay? That is the backbone of success, right? To manage any amount, get back to me, okay? O lè wá bá mi site bí bàbá kò pè mí. Túnjí! Doctor Oṣegun, mo really appreciate it. Thank you. Thanks a lot.
Daddy, èmi kọ́ ni ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló yẹ kí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí pé tí Ọlọ́run bá fún yín ní ẹ̀mí yìí, a ní lè jókòó tí a jókòó lé ní. So ọpẹ́ alákọ̀ọ́kọ́ ọ̀dọ̀ Ọlọ́run ló yẹ kó lọ. Ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ ẹ̀. Ọpẹ́ títí ayérayé ọ̀dọ̀ ẹ̀ ló yẹ kó yìí máa lọ. Lóòótọ́ inú mi ò dùn ọ́ níbi tí mo ti bá ọ lóore, inú mi ò dùn rárá. Àmọ́ bí mo ṣe sọ síwájú náà, ká fọpẹ́ fọ́lọ́run.
Èmi ò deserve ọpẹ́ kankan láti ọ̀dọ̀ yín. Tá bá wá ní pé ẹni tí ó yẹ kí a fi ọpẹ́ fún lórí ìjókòó ilé ni. Daddy, ẹ̀yin ni, ẹ ṣeun gan sir.
Oh, that's all right, my dear. That's all right. Ṣé.
Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn ní pé mo rí ọjọ́ ìní. Inú mi dùn nítorí pé Ọlọ́run dá ẹ̀mí yín sí. Inú mi dùn nítorí pé Ọlọ́run fi mí ṣe gàrí tírà yín nígbà tí ẹ need me the most. Nítorí pé ó ti fi yín ṣe gàrí tírà tèmi náà látẹ̀yìnwá. Ṣé bẹ́yìn ò mọ̀? Ẹ̀yin ò mọ̀ pé òru ọjọ́ ìní máa wá wà. Ẹ̀yin kàn ṣoore ń tiyín ni. Níjọ́ náà lọ́hùn, tẹ́ kàn decide láti rí mi lẹ́kùn. Ẹ kàn wò ṣùṣù bí i ọmọ tí ò ní help me from nowhere. Ẹ support me. And pẹ̀lú ọlá yín àti ọlá Ọlọ́run, I became what I am today, something I am very proud of. Ẹ ṣé gan sir.
Oh, that's all right. That's all right. That's all right.
Daddy, nǹkan tí yẹ ká máa dúpẹ́ fún pọ̀ gan. Torí lákọ̀ọ́kọ́, àwọn èèyàn, a máa máa kígbe owó, owó, owó. Àmọ́ ṣé ẹni tí ò lálàáfíà ṣó fẹ́ ronú owó ni? Ṣe bóun ló délẹ̀ tán yìí? Ó wá yẹ ká máa dúpẹ́ fún Ọlọ́run nítorí pé ó fún gbogbo wa l'opportunity láti jókòó báyìí. Daddy, lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan.
Ṣe bẹ́ẹ̀ yìí mọ̀ ni? Ẹ mọ̀ lórí ni. Ṣe bó nígbàgbé làwa ẹ̀dá? Àìmọye èèyàn tẹ́ pé tó bá ti jẹun tán báyìí, tó bá ti ṣán wọn ti gbàgbé. Torí nǹkan tó ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí ló mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣẹ̀yìn léèyàn ni. Lẹ ṣe mọ̀ ọ́ lóore, lẹ ṣe wá ń dúpẹ́. Àmọ́ ju gbogbo ẹ lọ, àwa gangan ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín. Torí tẹ́ ẹ̀ bá mọ̀, àǹfààní tá jẹ ìyá ní jẹ. Thank you.
Ẹ ṣé gan, doctor. Nígbà tá a sọ fún wọn fẹ́ believe. Ọmọ tó fọjú ojú ara wọn rí pé onídùúró wa lẹ jẹ́. Ọkàn wọn náà tó balẹ̀. Ṣé bí daddy lélẹ̀? Ẹ ṣé gan, ẹ ṣé gan.
It's okay, Mr. Ferrami. Daddy, bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi kọ́ ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún, Ọlọ́run ló yẹ ká dúpẹ́ fún. And obviously, bí àárín mọ̀lẹ́bí mi ni mo wà báyìí. I mean, Mr. Ferrami here, and I mean, these are my siblings as far as I'm concerned now. Torí oore tẹ́ ṣe fún mi, oore tí bàbá ń ṣe fọ́mọ ni, láì mọ̀ mi rẹ̀. You're like a father, she's like a mother. But sir, I want to say this to you. You are a great investor.
Thank you.
Because you invested in humanity. You invested in me. Ẹ dẹ̀ invest sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ mọ̀ rí, tí ẹ retí oore láti ọwọ́ wọn. Fún ìdí èyí, thank you very much once more again, sir.
That's all right.
Ó wù mí láti support family pẹ̀lú a token níwọ̀nba tí Ọlọ́run tí ó ràn mí lọ́wọ́ dé. And heaven sees my heart that if I have more, I will do more. I am willing to support the family with a token of 5 million naira.
Doctor, ₦5 million lẹ pè ní token pẹ̀lú gbogbo oore tẹ́ ti ṣe fún wa. Ah, ẹ mà ṣe o. Ah.
Pẹ̀lú oore tí daddy ti ṣe fún mi, the family deserves more than that. Tí mo bá tún wá rí sí lẹ́yìn tí Mr. Fẹ́rànmi, because I know daddy will not be able to handle this for now. Tí Mr. Fẹ́rànmi, ibi tí a bá handle ẹ̀ dé, tí n bá ṣe ṣiṣẹ́, tí n bá ṣe rí owó sí, I would add more to it.
Thank you so much.
Thank you.
Ibi tí o ti mówó yẹn kò ní tán bẹ́ẹ̀. Àbùkún tó lókun, àbùdí tọlọ́sà, àpò ṣáṣàmúrà òkè ń gbẹ, àpò ẹ̀wọ̀n ní gbẹ.
And if you don't mind, mo kàn feel pé mo máa like láti gbé family jáde, if you don't mind. For the weekend.
Hey. Ah, Ọlọ́run. Àṣé lóòótọ́ lọ́rọ̀ tó máa ń sọ pé tá lọ bá lọ, àbọ̀ àbọ̀.
Kí ni gbogbo eléyìí ń sìn? Adẹ̀kan dúró síbí látàárọ̀. Èmi ò láì gbogbo eléyìí o. Ah!
Babe, farabalẹ̀ náà, kí ló ń ṣe ẹ́?
Má máa sọ pé kí n farabalẹ̀ jàre.
Àlàyé máa tó bá wa bíbá yín sìn.
Ní kí ni? Àwo time now.
Relax now.
Àkókò, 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 àkókò. Another thing.
Wetin? Relax.
I hear you.
He go meet us for here. Chill.
All right, gentlemen, ẹ má bínú pé mo dá yín dúró. Ẹ wò, ẹ kì í ṣe nǹkan tó easy fún mi rárá, okay? Convincing my friend has proven to be very, very, very difficult. All right, but eventually ó ti gbẹnu, okay, láti invest nínú business yẹn. So ẹ̀yin ni mo wá fẹ́ bẹ́ẹ̀ ń sìn pé bá ṣe sọ̀rọ̀ sí ká bá bẹ́ẹ̀, okay? The moment the money drops, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé okay, aago ti dún, ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe.
Mélòó là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹni ká má disappoint me.
Báwo ni yẹn ṣe kàn ẹ́? Báwo, kí ló dé tó ń béèrè pé lè là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ah, ṣé ọmọ mi lẹ jẹ́ náà? Nǹkan tó bá wù mí máa fún yín. Ṣé ẹ kọjá pé kékeré lẹ́gbẹ̀ẹ́ títí kìíní kẹgbà kẹfì ra meat pie jẹ lọ ni? Ó dẹ̀ bí lọ́nà pé là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Àlàyé, àlàyé, ẹni sùúrù. Business là ń sọ̀rọ̀ nípa ẹ̀ bí báyìí náà. Nǹkan tọ́mọ ẹlẹ́dẹ̀ ń try láti béèrè lọ́wọ́ yín ni wípé how much is involved? Èló gangan gan ni ẹni yìí fẹ́ gbé kalẹ̀?
Ọ̀rọ̀ 500 million ni, fine, ó yẹ kẹ́ mọ̀, 500 million ni.
500 million.
Yes.
Kò sí wàhálà, 50-50.
Yes, 50-50.
Mi gbọ́ Yorùbá yín.
50-50.
Ṣé méjì wà òkè? Lọ́sẹ̀ wọn jọ bí ẹgbẹ́ yín tó wá ń ṣe business kan lẹ́wájú tẹ̀lé pé bẹ́ẹ̀ rẹ̀ pa ẹ̀fẹ́ tábọ̀lì pẹ̀lú ẹ̀ ni. Èmi 50-50. Àti tó bá wù mí ni màá sọ pé ẹgbà pé mo jẹ̀bi ṣe thank you ní ẹgbẹ́ ẹgbà kẹ́ máa bá ti yín lọ. Ìwọ́n wá sọ fún mi pé 50-50.
Ẹ Ẹ wá.
Kò jọ rárá. Tó bá jẹ́ máa ṣàánú díẹ̀, mo lè fún yín 30, kí n mú 70.
Ta kò possible. Ẹ dúró náà, ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ràn wá lọ yìí sìn, ilé ikú ni. Àwa dẹ̀ ní a máa gbé brain sílẹ̀ ni, a máa calculate, a máa mọ bá ṣe máa break it so that wọ́n máa kó jẹ.
Babe, ọmọ kan tó ṣẹlẹ̀. Àlàyé. Ẹ ṣáà rí pọ́nmọ ẹlẹ́ ló ń sọ̀rọ̀ látẹ̀kọ́, mi sọ̀rọ̀ púpọ̀ torí àtijọ́ wà, no be today, látàyè kiri máa ń jẹ́. Formula tá a fẹ́ gbélé láti fi ṣiṣẹ́ ìjáde, formula 421. Ṣó yé yín? Not the regular. Àwa ò need láti lo Pythagoras theorem, almighty formula. Owó yẹn dẹ̀ máa drop. Ẹlẹ̀ aláyé tiwa ni wọ́n adẹ̀ tíjọ́ wà tipẹ́. Jẹ́ ká ṣe ní 60-40, ká fáwọn ní 60, káwa wà lórí 40.
60-40 ìyẹn náà nǹkan.
Ẹ wọ 60, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ mọ́lọ́ àbí lẹ́nu jáde tiẹ̀ o try. Ẹ máa torí tiẹ̀ máa wo 60-40 yẹn. Máa wò bẹ́ẹ̀, máa lọ máa jókòó léèyàn ẹni tí a bá gbé business wa, wọ́n pọ̀ ń gbòòrò, wọ́n boys pọ̀ lórí street o.
Kò sí wàhálà.
Sọ fún kó má máa yájú sí mi mọ́ bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ náà wọn tún pọ̀ tún jẹ́ irú ẹ̀kan tí mo dẹ̀ ń control. Ó yẹ ẹ. So mo fẹ́ kẹ́ padà sílé, kẹ́ lọ ṣe homework yín dáadáa. The way and manner you present your paperwork tomorrow 12 noon. Ẹni tí a ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó wà very very particular by time, very very particular. Yes, tó bá ní 12 noon, a minute after 12 tẹ́ bá dé, ẹ̀ ní bá lórí ìjòkó mọ́. So ẹ jọ 12 lọ́la kẹ́ ti wà lórí ìjòkó. Okay, and papers yín, kẹ́ jẹ́ kó pé, kẹ́ everything kó pé yé gbogbo bó ṣe fẹ́ kọ́, kẹ́ photocopy ẹ̀, kẹ́ ṣe everything, ká dé sign. Yóò kó tó kẹ́ máa gbó fọ̀rọ̀ gbóra. Anyway, I can't be teaching you your job. And lastly, ibi tá a fọ̀rọ̀ sí, ẹ jẹ́ ká bá bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà.
Tínú bá bí mi tán, máa ń pààyàn. Yes, tó bá ti dùn, kémi náà gbọ́ pé ó dùn.
Àlàyé ẹ fi
What goes around comes around.
Bádéjọ, níbikíbi tó bá wà, kẹlẹ́dàá ìforíjì mi o. Ọ̀kánjúwà ni o. Mo fẹ́ sáré jọ ẹlẹ́dàá lọ ni o. Dáríjì mi o. Hey! Ayé yìí sí o. Kò yé mi. Ayé tótó. Ayé tótó. Ayé máa le. Èmi kọ́ ló ṣe ra mi wá. Mo fẹ́ dijú, mo fẹ́ digba. Mo fẹ́ di the greatest investor láàárín àwọn ọ̀rẹ́ mi. Ojú kòkòrò náà ni. Bádéjọ, ẹlẹ́kẹ́lẹ́dàá dáríjì mi ni o. Lọ fún wa níbẹ̀rẹ̀ mi rere. Akẹ́kọ̀ọ́ nu eléyìí. Ṣe pìtì.